I believe the foregoing constitutes a warm recognition by past government of my modest contributions to the state in my position as the Alaafin. One area where the benefit of my experience cannot but be of immense benefit to you is in the ongoing chieftaincy declaration inquiry in the state. One word of wisdom born out of experience as my unsolicited counsel to you is that chieftaincy grading is so touchy a subject that has only the facts of history as the tool for solution. Exposition of a historical lineage of some Obas in the state in the inquiry vis-a-vis their current status would generate bad blood among contending Obas for supremacy. This advice may appear gratuitous, but events in the not so distant future will vindicate me. May I express my concern over the creation in the not too distant past of chieftaincies such as Baálẹ̀ Orogún, Baálẹ̀ Bódìjà, Deputy Baálẹ̀ Bódìjà, Baálẹ̀ Agúgù, Baálẹ̀ Ìkọ́làbà, Baálẹ̀ Mọ́nàtán, Baálẹ̀ Wákàjáyé and a host of others. The appointments to these positions now use His Royal Highness on their letterheads. This is certainly dangerous, as in no time the occupant of the offices will begin to clamor for recognition as first-class Obas in the state. Time will tell. Once again, accept my warmest greetings and fatherly prayers. Ikú Bàbá Yèyé, signed, Ọba Lámìdí Ọláyíwọlá Adéyẹmí III, JP CFR LLD, the Aláàfin of Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí ìwé tí kábíyèsí Ọba Lámìdí Ọláyíwọlá Àtàndá Adéyẹmí kẹta, Aláàfin tìlú Ọ̀yọ́, tó kọ sí ìjọba gẹ́gẹ́ bí ìmọ̀ràn tèmi lè pè ní ìtakò láti jẹ́ kí ìgbésẹ̀ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gbà náà ní ọdún 1993 tí olóyè Kọ́lápọ̀ Ìṣọ̀lá ń tukọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà láti má jẹ́ kó ṣeé ṣe. Kí ni àwọn àtúnṣe tí ọba àti ìjọba tí wọ́n fẹ́ ṣe nígbà náà? Ní láti ṣe ìgbéga fún àwọn baálẹ̀ ìlú kọ̀ọ̀kan àti àwọn olóyè kọ̀ọ̀kan nípínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ nílẹ̀ Ìbàdàn. Nínú lẹ́tà yẹn, kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ ò já mọ̀ bóyá ìjọba nawọ́ ìgbéga àwọn baálẹ̀ sípò lọ́balọ́ba yẹn sí àwọn ìlú míì ní ìpínlẹ̀ Ọ̀yọ́, bíi ìlú Ọ̀yọ́ gangan, bíi Ògbómọ̀ṣọ́, bíi Ṣakí, bíi Ìṣẹ́yìn, bíi Òkè-Òò àti àwọn míì. Ṣùgbọ́n ibi tí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ Ọba Lámídì Adéyẹmí Àtàndá Ọláyíwọlá Àtàndá Adéyẹmí kẹta ń tí wọ́n emphasize, tí wọ́n tẹnu mọ́, tí wọ́n point wọn ni àwọn baálẹ̀ tíjọba fẹ́ gbéga sípò ọba nígbà yẹn. Lára wọn ni baálẹ̀ Orogún nílùú Ìbàdàn, baálẹ̀ Bódìjà nílùú Ìbàdàn, baálẹ̀ Agúgù nílùú Ìbàdàn, baálẹ̀ Kọ́lábà nílùú Ìbàdàn, baálẹ̀ Mọ́nàtán nílùú Ìbàdàn, baálẹ̀ Wákàjáyé àtàwọn míì. Kábíyèsí Adéyẹmí kẹta Aláàfin tìlú Ọ̀yọ́ wọ́n ń jẹ́ kó yé ìjọba wípé yóò léwu tí wọ́n bá ṣe ìgbésẹ̀ yẹn, tí wọ́n bá ṣe ìgbéga fún àwọn olóyè yẹn baálẹ̀ láti di ọba, torí pé kò ní pẹ́, kò ní jìnnà Tí àwọn baálẹ̀ tán bá sọdọ̀ bá yẹn, tí wọ́n tún fi máa pariwo pé àwọn fẹ́ di ọba onípò kínní, táwọn náà wàá fẹ́ máa jà sí ipò alága lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọdún 1993 òní gbogbo tí mò ń sọ yìí o. Tẹ́ ẹ bá sì gbàgbé, tẹ́ ẹ bá rántí ẹnu ọjọ́ mẹ́ta yìí, òun náà ni ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin nípínlẹ̀ Ọ̀yọ́, òun ni wọ́n bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti ṣe àtúnṣe sí ìwé òfin tó ń ṣàkóso ìgbìmọ̀ lọ́balọ́ba àti lóyèlóyè nílẹ̀ Ìbàdàn, níbi tí lára àtúnṣe tí wọ́n fẹ́ ṣe òun ni láti sọ ipò alága ìgbìmọ̀ lọ́balọ́ba nílẹ̀ Ìbàdàn di jẹ́kíńjẹ láàrin Aláàfin tìlú Ọ̀yọ́, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n ibi tí mò ń lọ ni pé àti ìgbọ́ kí kábíyèsí Aláàfin tó wà ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ikú bàbá yèyé ọba Abímbọ́lá Akeem Owóadé kínní, Aláàfin tìlú Ọ̀yọ́, àti ìgbọ́ kí bàbá sọ̀rọ̀, àti ìgbọ́ kí bàbá kọ̀wé kọ lẹ́tà sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹnjìníà Olúwaṣèyí Abíọ́dún Mákindé, bóyá láti sọ pé àwọn faramọ́ o àbí àwọn ò faramọ́ o. Ṣùgbọ́n a rí nínú àwọn èèyàn èèkàn ọmọ ìlú Ọ̀yọ́ tí wọ́n ti ń jáde tako ìgbésẹ̀ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fẹ́ gbé yẹn. Kódà a rí lára àwọn ọmọ tí kì í ṣe ọmọ ìlú Ọ̀yọ́ gangan, a rí láwọn ẹgbẹ́ ọmọ ìlú, ọmọ bíbí ìlú agbègbè Òkè Ògùn táwọn náà ti jáde, táwọn náà ti ń tako ìgbésẹ̀ yẹn pé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni o, tíjọba bá lè takú jálẹ̀ pé àwọn fẹ́ jẹ́ kí ipò alága lọ́balọ́ba kó jẹ́jẹ́ kí n jẹ láàrin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, Aláàfin tìlú Ọ̀yọ́, á jẹ́ pé àwọn ọba ní agbègbè Òkè Ògùn náà, àwọn náà lẹ́tọ̀ọ́ sí ipò alága lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́. Ìbéèrè mi wá ni pé ṣé kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, ṣé wọ́n lè jáde báwọn faramọ́ àtàwọn ò faramọ́ pẹ̀lú àwọn ìgbésẹ̀ àti àwọn tó súyọ lásìkò yíyàn sí orí ìtẹ́ gẹ́gẹ́ bí Aláàfin tìlú Ọ̀yọ́ láàrin ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí gómìnà Olúwaṣèyí Mákindé ń darí gẹ́gẹ́ bí gómìnà àti kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ ti tòní, ọba Abímbọ́lá Akeem Owóadé? Ṣé Aláàfin lè tako ìgbésẹ̀ yìí bí? Àbí bò ni ó sì fẹ́ rí lójú tiyín? Ẹ fi èrò àti òye tiyín, ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé. Ẹ sì má gbàgbé láti bá ní subscribe, ẹ̀yin tẹ́ ẹ̀ tí subscribe, kẹ́ ẹ sì bá ní tan notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè máa láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wá lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì wa Otasansan TV. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín. Bóyá ẹ̀yin fẹ́ ṣe àtìlẹ́yìn fún wa, ẹ fẹ́ kún wa lọ́wọ́ ká lè máa tẹ̀síwájú lórí ìkànnì yìí, a sọ fún yín pé a nílò àwọn irinṣẹ́ eléyìí tí ó lè máa mú iṣẹ́ wa tẹ̀síwájú bíi computer system, mixer tó jiná dénú, kámẹ́rà tó mọ́lẹ̀ kedere tó lè máa gbéṣẹ́ wa jáde, àtàwọn nǹkan míì àtàwọn nǹkan míì tí a nílò gẹ́gẹ́ bí studio equipment. Ẹ ràn wá lọ́wọ́, ọba Èdùmàrè kò ní fi ẹ̀yin náà sílẹ̀. Ẹ má gbàgbé pé Yorùbá máa ń sọ yí pé tá a bá rẹ́ni bálà, ọ̀là kì í yá o. Ìdí rèé tá a fi ń rawọ́ ẹ̀bẹ̀ sí yín lórí ìkànnì wa láti kún wa lọ́wọ́, láti ṣe àtìlẹ́yìn fún wa ká lè máa tẹ̀síwájú. Bóyá ẹ̀yin fẹ́ Kàn sí wa tàbí ẹ fẹ́ náwó sí wa, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa òun lẹ tí ń wò lójú móhùnmáwòrán yín yẹn, àti account eléyìí tí ẹ lè fi ṣọwọ́ sí wa òun náà nìyẹn. Bó sì jẹ́ pé àwọn nǹkan tá a nílò yìí ẹ̀yin fẹ́ gbé fún wa bíi mixer tó jiná dénú, computer system, mixer tí ó ṣe é lò tó lè máa gbéṣẹ́ wa jáde, studio monitor speaker, a nílò rẹ̀. Á dúpẹ́, á sì mọ rírì rẹ̀. Ẹ ṣé o, a dúpẹ́, a mọ rírì yín.